La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wó bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Tó ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ màmá tó kú lé o, ẹ màmá tó kú àmójúbà wa, ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Ọmọ ojúmọ́ kan àṣà kan rèé, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan multivitamin àṣà kan ni. Quadri Hamzat olóko mi. Wọ́n ní nǹkan tí a bá fẹ́ kó bàjẹ́, ó ní bá a ti máa ń ṣe é. Gbogbo ọ̀rọ̀ tá a bá dẹ̀ fẹ́ sọ, ó yẹ ká gbé yẹ̀wò, ká gbé yẹ̀wò, ká dẹ̀rò, ká rò, ká rò, ká tó rò dáadáa kó tó di pa sọ o. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress àtàwọn TUC, ọ̀rọ̀ ti fẹ́ di pé ó ti fẹ́ kọjá bá a ti lérò ní Nàìjíríà báyìí. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n ti ń lérí léka tipẹ́tipẹ́ tí wọ́n láwọn fẹ́ daṣẹ́ sílẹ̀, àwọn máa fi ẹ̀hónú hàn láti lè jẹ́ kíjọba mọ̀ pé nǹkan tó ń ṣe fáwọn wọn ní kò dáa. Ìdí nìyẹn, wọ́n kọ́kọ́ ti ń sọ̀rọ̀, wọ́n ṣèpàdé pẹ̀lú ìjọba, wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ń ṣèpàdé pẹ̀lú ìjọba. Àmọ́ dàbí wípé ìpàdé tí wọ́n ń bára wọn ṣe, ó dàbí pé nǹkan ò fẹ́ ṣẹnu rẹ o. Wọ́n pàpà rí orí ọ̀rọ̀ yẹn fìtí síbì kan, wọ́n rí tìfí síbì kan, wọ́n padà rí fi tì síbì kan. Bàbá amòfin àgbà ní Fẹ́mi Fálànà, amòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀gán jáde, wọ́n darapọ̀ mọ́wọ́de. Fẹ́mi Fálànà tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Bàbá Fẹ́mi Fálànà wọ́n tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Bàbá Fálànà wọ́n tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Ẹ̀yin èèyàn, kó má bàa dípa máa gbára wa lásìkò, àti pé kó tó di pé mi ì fẹ́ kí nǹkan kan ó dí wa lọ́wọ́, ẹ jẹ́ kí a fi ẹsẹ̀ kan yà sọ́dọ̀ onígbọ̀wọ́ ètò. Tá a bá ti jíṣẹ́ àwọn tó ṣe ń gbọ̀wọ́ ètò tán, ìpolówó ọjà kan náà mo máa mú wá fún yín. Tí mo bá ti mú wá fún yín tán, ìpolówó ọjà yẹn tí n bá ti mú wá fún yín tán, tẹ́ ẹ bá ti gbọ́ tán, ẹ̀yin èèyàn wa, á wà bẹ̀rẹ̀ ní pẹrẹu, á wà bọ́ sórí ètò. Iléeṣẹ́ OEA tó jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tá a ti ń pariwo, tá a ti ń lọgọ ẹ̀ fún yín tọ̀tọ̀tọ̀ láti yọ ọdún yìí wípé iléeṣẹ́ OEA ní ká sọ fún gbogbo èèyàn tó bá ń ṣe àìsàn tàbẹ́nikẹ́ni tí àrùn kan tàbí òmíì bá ń dà láàmú, iléeṣẹ́ OEA ní ká ẹ lọ fọkàn balẹ̀ o. Wọ́n ní ká sọ fún yín pé ẹ lọ fi ọkàn, ẹ lọ fi balẹ̀. Gbogbo nǹkan tó bá ti dàbí àrùn tàbí àìsàn lágọ̀ọ́ ara yín, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA kẹ́ ẹ sọ fún wọn irú àìsàn tàbí àrùn tó bá ń ṣe yín. Ọwọ́ kan tó bá ti fún yín lóògùn tẹ́ ẹ lò sí, yóò sì kúrò ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni eléyìí tán pè ní powerful and spiritual soap, ọṣẹ kan tán pè ní ọṣẹ túdè, ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro níléeṣẹ́ wọn. Ọṣẹ túdè ó jọṣẹ kan tẹ́ pé bàbá yìí náà jogún rẹ̀ lọ́wọ́ màmá àwọn ni. Gbogbo àwọn tó sì ti ra ọṣẹ túdè látọdún tó kọjá ni wọ́n sọ pé tí wọ́n bá ti fi wẹ̀ báyìí, gbogbo ohun tó dàbí spiritual problem yóò dẹ̀ kúrò ńbẹ̀. Ẹ̀yin yẹn wa, ọṣẹ túdè ó jẹ́ ọṣẹ tẹ́ pé agbára Ọlọ́run wọnú ẹ̀, ewé Àti egbò tó lọ́n dá lílò ló dá fún. Ẹ gbọ́ ìpolówó, lẹ́yìn ìpolówó kí n fún yín ní fóònù nọ́mbà tẹ̀ǹtò ní iléeṣẹ́ ìgangan.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ gangan náà lẹ ti gbọ́ ẹ̀, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún ní iléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA kẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ bi wọ́n léèrè nípa àwọn nǹkan tá a ti polówó fún yín àti ọṣẹ túdè tẹ́ ẹ lè fi wẹ̀ fún ìṣòro kó dẹ̀ kúrò, àtàwọn oògùn tí wọ́n ń tà fún àìsàn àti àrùn. Kẹ́ ẹ bi wọ́n léèrè àwọn tẹ́ ẹ gbọ́, àwọn tí ò bá yé yín, kẹ́ ẹ bi wọ́n léèrè. Ẹ rí i pé dídùn lọ́sàn-án oṣù. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ àtẹ̀wájú lórí ètò tá a gbé wá. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ àwọn ìròyìn kan tó wà lọ́wọ́ wájú. Audio nìyẹn máa jẹ́. Ẹ jẹ́ á gbọ́ ná.
Ìgbà tíjọba bá dáwọ́ ibi dúró kíwọ́de yìí tóó dópin, Fálànà ló sọ bẹ́ẹ̀. Gbajúgbajà ní amòfin àgbà Fẹ́mi Fálànà wà lára àwọn tó ṣáájú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ láti ṣe ìwọ́de. Fálànà ló sọ bẹ́ẹ̀. Gbajúgbajà agbẹjọ́rò àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ilé wa ní amòfin àgbà Fẹ́mi Fálànà wà lára àwọn tó ṣáájú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ láti ṣe ìwọ́de àti ìfẹ̀hónúhàn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù kẹjọ ọdún 2023 yìí lẹ́kọ̀ọ́, níbi tí wọ́n ti sọ̀rọ̀ tako ìnira àti ìpọ́njú tó ń kojú àwọn òṣìṣẹ́ àtàwọn aráàlú yòókù látàrí bí owó epo bẹntiróòlù ṣe wọ́n gógó, tí èyí sì ṣokùnfà ẹ̀léwó gegere tó gorí gbogbo ọjà. Fẹ́mi tó bá Aláròye sọ̀rọ̀ lásìkò ìwọ́de ọ̀hún ní Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Èkó, níbi tí igbákejì gómìnà Dókítà Ọbáfẹ́mi Hamzat ti wá tẹ́wọ́ gba lẹ́tà ìfẹ̀hónúhàn àwọn òṣìṣẹ́ láti fi jíṣẹ́ fúnjọba Èkó, ṣàlàyé ìdí tí ìwọ́de yìí fi pọn dandan àti ohun tó mú kóun darapọ̀ mọ́ àwọn òṣìṣẹ́. Ẹ gbọ́ ohun tó wí.
Ìwọ́de òní ṣe pàtàkì fún gbogbo Nàìjíríà àti fún gbogbo àwọn èèyàn dúdú nílẹ̀ Áfíríkà, nítorí lónìí àwọn òṣìṣẹ́ ń sọ fún ìjọba pé kò sáyè fún ìyà tó ń jẹ àwọn èèyàn wa, ìyà ń jẹ àwọn mẹ̀kúnnù. Kàkà kéwé àgbọ̀ndẹ̀ kókókó ní lè sí. Àwọn èèyàn wa kọ ìṣẹ́wọ́kọ òṣì, wọ́n dẹ̀ ń sọ fún ìjọba pé owó wà nílẹ̀ yìí láti pé ká lè fi túlù ṣe, ṣùgbọ́n tá a bá ń tẹ̀ láwọn èèbó, àwọn IMF, àwọn World Bank, kò síbi tá a ti lè rí ibi tá a ní rí ibi tá a ń lọ. Wọ́n ti gbé gbogbo èyí tíjọba ṣe ń ṣe yìí, wọ́n ti gbé fún wa rí tí ò bá wa débi kan. Mẹ̀kúnnù ń pọ̀ sí, àwọn tí ò lówó rárá ń pọ̀ sí nù, wọ́n ti pọ̀ ń sìn ju àwọn tó ní nǹkan lówó. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni ò lè jẹ oúnjẹ ìgbà mẹ́ta lóòjọ́, kò sáyè fẹ́lẹ́ yìí. Ìjọba yọ owó epo, àwọn gbé owó epo sókè. Àwọn oníná wọn náà fẹ́ gbé owó iná sókè láì rí náà ń wo. Àwọn iléèwé, wọ́n ní káwọn ọmọ iléèwé wa máa sanwó gọbọi. Àwọn tó ń wa ọkọ̀, wọ́n ní ká sanwó sí i. Àwọn landlord, wọ́n ń gbé owó ilé wọn sókè. Ńbo ni mẹ̀kúnnù ti ráyè mí? Òun là ń sọ fún ìjọba pé kò sáyè fún gbogbo ìyà tó ń jẹ wá lónìí. Ọlọ́run ti fún wa ní gbogbo nǹkan.
Láti pé kìlú lè dá. Wọ́n ti ẹ̀rá wọn ohun ìní wa lónìí bíi góòdì àti gbogbo ẹ̀ tó jẹ́ àwọn èèbó ló ń wà tí ò sí kọ́bọ̀ wọ́n fa àwọn èèyàn wa ń bẹ̀. Ìyẹn là ń sọ fúnjọba, àwọn tó ń jẹ orílẹ̀-èdè wa ní gbèsè, gbèsè tó wà ń lù ó pọ̀, ó pọ̀. A dẹ̀ ti gbé lẹ́tà fúnjọba, ẹ wá o, owó yìí tẹ́ bá gbà, ìyà oníjà àwọn èèyàn wa. Mo gbọ́ nǹkan tá rẹ̀ sọ, ṣùgbọ́n ó dìgbà tó máa ṣe àwọn nǹkan tó ń sọ. Wọ́n wí ní àti ìrí nǹkan kan ń gbòòrò. Ara nǹkan tí ìwọ́de òní tó wà fún nìyẹn, pé ọ̀rọ̀ lásán kọ́ là ń sọ. Ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá pé ká sọ̀rọ̀. Ó dìgbà tá a bá rí nǹkan tẹ́lẹ̀ fẹ́ ṣe, ìgbésẹ̀ tó bá gbé, ìgbésẹ̀ tó yẹ kó gbé.
Tó ẹ̀yin yẹn wa nínú ọ̀rọ̀ tí bàbá Fẹ́mi Fálànà sọ, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ o, ọ̀rọ̀ pọ̀ gan. Ṣùgbọ́n yàtọ̀ fún ọ̀rọ̀ tí bàbá Fẹ́mi Fálànà, ẹnìkan tó jẹ́ ààrẹ ẹgbẹ́ ààrẹ Nigeria Labour Congress tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ààrẹ NLC tẹ́lẹ̀, Ayuba Wabba, ó ṣàlàyé ohun tí ó lè mú ẹgbẹ́ òṣìṣẹ́ dẹ́kun ìyanṣẹ́lódì báyìí. Ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, Comrade Ayuba Wabba, ó ti sọ wípé ohun kan ṣoṣo tó lè yanjú èdè àìyedè eléyìí tó ń wáyé láàrin ẹgbẹ́ òṣìṣẹ́ àtijọba àpapọ̀ lórí ìyanṣẹ́lódì àti ìwọ́de tí wọ́n ń ṣe lọ́wọ́. Nínú ọ̀rọ̀ tí ó bá àwọn òṣìṣẹ́ sọ níbi ìwọ́de eléyìí tí wọ́n ṣe ní gbàgede Unity Fountain nílùú Àbújá, Comrade Wabba ṣàlàyé wípé ó di ìgbà tí ìjọba àpapọ̀ Nàìjíríà bá dẹ́kun kíkó epo wọlé láti ilẹ̀ òkèrè kí gbogbo ohun tó ń rùn kó tó tán nílẹ̀. Ó ní níwọ̀nba ìgbà tí Nàìjíríà bá sì ń kó epo wọlé láti òkèrè dípò fífọ epo fúnra rẹ̀ lábẹ́lé, ohun méjì wà tí kò ní sí agbára ìkáwọ́ rẹ̀. Àkọ́kọ́ ni iye tí wọ́n ń ṣe pàṣípàrọ̀ owó ilẹ̀ òkèrè àti iye tí wọ́n ń ta epo yìí ní ọjà àgbáyé. Ó ní ètò mẹ́ta ní ìjọba ló gbọ́dọ̀ láti ni wọ́n ní láti gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ yìí bí wọ́n bá fẹ́ kó ní ìyànjú: ìlànà kọ́mọ́nkíá, ìlànà ọlọ́jọ́ díẹ̀ àti ìlànà ọlọ́jọ́ pípẹ́. Ó ní nínú gbogbo ohun tí ìjọba àpapọ̀ ń gbé kalẹ̀ báyìí, kò tí ì sí èyí tó ń fi ojú jọ ìlànà tí yóò lè bá àwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà tó lè bá wọn pẹ́ dalẹ̀ o. Ìgbésẹ̀ pàjáwìrì òun ní ìjọba àpapọ̀ kàn ń gbé, àwọn ìgbésẹ̀ tí yóò kàn mú ìtura bá aráàlú báyìí ná, tí yóò sì tún dá wọn padà sínú òṣì àti ìrora wọn lọ́jọ́ iwájú. Gbogbo ìhàlẹ̀ tí wọ́n ṣe lórí iléeṣẹ́ ìfọpo Dangote Refineries, pàbó náà ní gbogbo rẹ̀ ń já sí o. Bákan náà, òun ló bu ẹnu àtẹ́lu bí àwọn aláṣẹ ìjọba nígbà kan bí wọ́n ṣe kó gbogbo ìrètí orílẹ̀-èdè yìí sí inú àwo iléeṣẹ́ ìfọpo aládàáni ti Dangote Refinery. Wàbá ní pẹ̀lú gbogbo ìlérí tíjọba ṣe nígbà tí wọ́n ń sọ pé àwọn ṣe nǹkan báyìí, gbogbo ìlérí tí wọ́n ṣe ní ìgbà náà wípé bó bá bẹ̀rẹ̀ iṣẹ́, ìrọ̀rùn á dé, síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ oṣù tí wọ́n ti ṣí kò tí ì lè bẹ̀rẹ̀ iṣẹ́. Ó ní ohun kan ṣoṣo tó lè yanjú ìṣòro yìí lọ́wọ́lọ́wọ́ òun náà ni kí orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní fọ epo lábẹ́lé. Ṣùgbọ́n ohun tó hàn báyìí ni pé púpọ̀ àwọn tó wà ní ipò ìṣèjọba ni wọn kò fẹ́ kí èyí kó ṣeé ṣe. Ohun tí wọ́n ń fẹ́ òun ni pé kí wọ́n máa kó epo wọlé látòkè òkun nítorí ohun tí wọ́n rí jẹ níbẹ̀. Ó ní ohun tí ẹgbẹ́ òṣìṣẹ́ ń fẹ́ òun ni kí ìjọba kó tú àwọn iléeṣẹ́ ìfọpo gbogbo wa tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n tún wọn ṣe, kí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá láti máa fọ epo lábẹ́lé. NLC faraya lórí ọ̀rọ̀ tí Tinubu tó sọ sí aráàlú. Wọ́n ní ìyanṣẹ́lódì àwọn ó sì ń tẹ̀síwájú. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n fi apá jánu gidi gan lórí ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed bá aráàlú sọ nípa ipò tí orílẹ̀‐èdè Nàìjíríà wà báyìí. Wọ́n ní níṣe ni ààrẹ Tinubu ló fi àwọn nǹkan tó ṣe pàtàkì sílẹ̀ àti pé àwọn ọ̀rọ̀ tí kò kan aráàlú òun ló mẹ́nu lé. Nínú àtẹ̀jáde kan tí ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ Comrade Joe Ajaero tó fi síta ní ọ̀rọ̀ yìí ti jáde, ibẹ̀ ló sì ti jẹyọ. Ẹgbẹ́ náà sọ pé ọ̀rọ̀ ààrẹ kì í ṣe èsì tí aráàlú lérò àti wípé kò jọ pé ọ̀rọ̀ yìí ó máa yanjú rárá, àti pé ìjìyà aráàlú wọ́n ti faradà tó, ìyà sì ń jẹ wọ́n sí ni. Ìbéèrè gbogbo wàhálà yíyọ ẹ̀kúnwó tí à ń rí yìí kò sẹ́yìn àìṣe àṣẹ àwọn iléeṣẹ́ ìfọpo Nàìjíríà. Ó ṣe ní láàánú pé látòkè òkun àti pé láti òkè délẹ̀, ọ̀rọ̀ tí ààrẹ Tinubu kò mẹ́nubà òun ni àtúnṣe àwọn iléeṣẹ́ ìfọpo yìí. Wọ́n ní kò sì dáa tó rárá. Ìwọ́de àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ojoojúmọ́ ló fi ń lé sí o. Bàbá Fẹ́mi Fálànà àgàn náà wọ́n darapọ̀ tí wọ́n sì sọ pé àfi tí ààrẹ Tinubu bá ṣe nọ́mà òun lọ̀rọ̀ ètò máa níyànjú tó. Ẹ̀ tún pàdé wa tó bá di ní ọwọ́ ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn míì tá a tún mú wá fún yín. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.